Ẹ jẹ́ ká jọ wo fọ́nrán èyí tí mo fẹ́ mú wá fún yín, kẹ́ ẹ wo bí àwọn obìnrin míì ṣe rí. Kò ń ṣe gbogbo wọn o, mo ò gbọ́dọ̀ ní gbogbo wọn. Kẹ́ lè mọ ìdí tí obìnrin míì ṣe máa ń kó sí ọwọ́ àbí páńpẹ́. Kẹ́ lè mọ ìdí tí ilé mọṣú tó fi pọ̀ ń ta. Kẹ́ lè mọ ìdí táwọn obìnrin míì tí wọ́n fi ń jẹ ìyà. Àìmọ̀ ọkọ yàn ó pẹ̀lú gbogbo ìyà tí púpọ̀ nínú àwọn obìnrin ń ṣe. Ẹ ó yá, ẹ wo fọ́nrán yìí kí kẹ́ ẹ máa bá kẹ́ ẹ wò kẹ́yìn náà kí lẹ rí sí i, ó yẹ wò.
Hello. Hi there. I'm trying to talk to you now.
Hello. How are you doing? Can I talk to you? Just 1 minute. Just 1 minute. Let me just talk to you.
I'm trying to talk to you.
Is it your boyfriend?
No, it's not.
Okay, I thought this was your. How are you doing? What's the name?
Joy.
Joy.
Yes.
Oh, bro. No vex, oh. How far?
Where you gonna go since?
Nah, and I want hold up where they for that side.
No, we go see tomorrow.
You no go drop me?
No, you don't person dey now.
Okay, you know, like, let's just.
Why is the world so wicked? Why is the heart so
Hello, let me just talk to you now.
Ṣẹ́rí bí ó ṣe ṣẹlẹ̀, ẹni yẹn ń fi ẹsẹ̀ rìn, ó pè é gẹ́gẹ́ bí ọmọlúàbí, kò dáhùn. Àbúrò ẹ̀ wọ́n jọ lóòótọ́, wọ́n mú ṣeré, wọ́n prank ẹ̀ ni wọ́n mú ṣeré, àmọ́ ohun tó ń ṣẹlẹ̀ níta òun lẹ́yìn náà rí yẹn. Ẹni bí ó ṣe pè é toró ń fi ẹsẹ̀ rìn bọ̀ lẹ́yìn ẹ̀, kò dáhùn. Ńṣe ni ó ń ṣe gúnpágúnpá. Ẹni tó kéré sí wá gbé mọ́tò yẹn dúró ní ìsọdá lọ, ìyẹn wá pè pé kó máa bọ̀. Ìyẹn ò bọ́lẹ̀ lọ bá, kò pọ́n létò yẹn ò yẹn pé pé kó wá, ó dẹ̀ sọdá lọ sí apá kejì, ó lọ bá ìyẹn wá lọ gba mọ́tò. Ẹni tó lọ bá tó ń bá sọ̀rọ̀ gẹ́ bó ṣe rí pé yẹn bọ́lẹ̀ nu mọ́tò báyìí, kò bá tún dá yẹn lóhùn mọ́, tí bí yẹn wà mọ́tò ó lọ. Lóòótọ́ wọ́n mú ṣeré ni, ṣùgbọ́n bí púpọ̀ nú àwọn obìnrin tó wà ń ta ṣeré nìyẹn. Wọ́n rí ìgbéyàwó bíi ohun tó jẹ́ pé ó máa yọ àwọn kúrò nínú òṣì. Wọ́n rí ìgbéyàwó bí ohun tó máa làyàn. Wọ́n nígbàgbọ́ pé àwọn ò lè ṣoríire. Ọkọ táwọn bá fẹ́, òun ni oríire yẹn làwọn máa mú níbẹ̀ náà máa tàpù lára ẹ̀. Wọ́n rí bí poverty alleviation. Èmi kàwé gan kò mọ̀wé, èmi kọ́, èmi ò kọ́ṣẹ́. Wọ́n kàn wà pé táwọn bá ti fẹ́ ọkọ, gbogbo ohun tó jóríire àwọn orí ọkọ ló wà. Ìdí nìyẹn tó yẹ pé tó bá ń da fọkùnrin gbà mí, tó bá fẹ́, tí nǹkan bá yí, wọ́n á tún kúrò, wọ́n á lọ bòmíì, nítorí wọn ò ní ohun tán lè ṣe tán lè gbé tì. Ṣerú ayé tá wa ń gbé nì. Nídìí ìdí èmi ń bú gbogbo obìnrin o. Tí bá róbìnrin mi tó jẹ́ single mother, mo máa ń wò pé Ọlọ́run ló mọ irú ẹni tó fẹ́. Tí bá rí míì náà tó jẹ́ pé ọkọ ẹ̀ ń ṣe bákan bákan, mo máa ń wò torí nǹkan ọ̀tọ̀ tí ó yẹ kí wọ́n máa wọ́n ń wo ẹ̀kọ́ àṣà bẹ́ẹ̀ yẹn ṣe pọ́n wọn lé, wọ́n ń wò kán fi mú ọkọ. Nǹkan ọ̀tọ̀ ni wọ́n máa ń rí, pàápàá jùlọ láyé ìsìn. Wọ́n nígbàgbọ́ pé ẹni tó bá ní mọ́tò àbí tó ní owó tó ra nǹkan fún bí ọjọ́ méjì mẹ́ta, ó ti tó lọ́kọ nìyẹn. Ẹ ṣé gan, mo ní kí n fi hàn gbogbo obìnrin ká kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ pé kì í ṣe ibi tí ìfẹ́ mọ nìyẹn. Ẹ ṣé gan, ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow. Ó dàbọ̀.